Kí olórí wa, ọ̀gá wa nígbà Muhammad lọ́n bá wa ṣàlékún ìkàtìgẹ̀fà nàbì. Mo kí bàbá wa olóríire, ọba olóríire Adékìlú dẹ̀rọ̀ Adékìlẹ́kùn, bàbá wa ọlọ́lá jùlọ, His Imperial Majesty ọba wa Ghandi Afọlábí Ọláoyè Olùgẹ́gẹ́ ẹlẹ́kẹta. Mo sì kábíyèsí forí adé ọmọọṣà yíyá bàbá wa ọba Ghandi pẹ́. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, kò ní dàrú. Bàbá ọba Ghandi kò ní rẹ̀ yín, kò ní sú yín. Gbogbo ìgbìmọ̀ àwọn ọ̀tá lórí kí Ògbómọ̀ṣọ́ láti da ìjọba yín rú kẹ́ mọ́ rí ṣe, Ọlọ́run jẹ́ gbìmọ̀ wọn ṣe lórí yín. Ìmọ̀ ọ̀tá ò ní ṣe lórí yín, kò ní ṣe lórí ẹnìkọ̀ọ̀kan wa náà. Gbogbo àwọn olóyè yín pátápátá la kí àfihàn lé lọ́nà lọ́wọ́ ọlọ́mọba àdúgbò kó wa wọn. Mo kí gbogbo mùsùlùmí ayé yányán, gbogbo yẹn àlùfáà yín, imam, gbogbo yín ni mo kí. Mo kí gbogbo àwa Kìrìsìtẹ́nì, àwa pastors, àwa rẹ́fẹ̀, gbogbo apáta ni mo kí. Mo kí gbogbo àwa tí a jẹ́ lólùfẹ́ òtítọ́, àwa onínúure aláníyàn dáadáa tí à ń tẹ̀lé wa bá ti ṣe ń lọ. Gbogbo ẹni tí ẹ̀ ń support wa pé kí ló mọ́ bàjẹ́ láti jẹ́ kí òtítọ́ kò fojú hàn, tẹ́ ń ṣàdúrà fún wa, gbogbo ẹni tí ẹ̀ ń ṣàdúrà, tẹ́ ń share program, tẹ́ dẹ̀ ń tí ẹ̀ dẹ̀ ń comment, ẹ̀yin tẹ́ ń jà fún wa lẹ́yìn, gbogbo àwa kọ́lẹ̀ ń jà fún, ẹ̀ ń jà fún òdodo àti òtítọ́. Àwọn kan kì í sinmi lórí pé kí òtítọ́ sí kíni ó lè bá fojú hàn nígbà tí àwọn tí wọ́n fẹ́ sọ irọ́ di òótọ́ tí wọ́n ò sinmi. Wọ́n àtàwọn táwa já pé àfẹ́ kí òtítọ́ sí kíni, kí irọ́ di òtítọ́, táwa dákẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ìkúnlọ́wọ́ yẹn ní ọ̀nà kọ́nà tí kò wá ti lè gbà ṣe, Ọlọ́run mọ́fẹ́ iná lẹ̀. Àtàwọn tí ìsúnmọ́ Ògbómọ̀ṣọ́ ti já sí pé wọ́n ń pòfọ̀ ọmọ Yorùbá gidi, gbogbo yín náà la kí. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwa táwa lókèrè, nílùú ọba, nílùú òkè òkun ni, nílẹ̀ Haúsá ni, nílẹ̀ Yíbò ni, Ọlọ́run jẹ́ ká kéré oko délé. Àwa táwa nílé náà, àní wojú àwọn tí ń bẹ lókè ká tó jẹun. Gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ ni mo kí láyè láti orí ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé. Ọlọ́run níjó bàjẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ tí mo gbé wálé ni oyè program ní ìfẹ́ yàtọ̀ díẹ̀, torí gbogbo tí wọ́n ti ń jẹ́ àlàáfíà Ògbómọ̀ṣọ́ òun ni èmi wà fún àlàáfíà jọba. Ọ̀rọ̀ bí ọ̀rọ̀ mi kì í yẹ́lò mí, kò yẹ́lò mí, èmi kì í ṣe blogger. Ẹ bá tún wá fẹ́ pè mí blogger, ẹ sábà tí wọ́n pè mí blogger Ògbómọ̀ṣọ́, ẹ pè mí báwọn, ó pè mí báwọn. Ṣùgbọ́n kí n tó lọ, mo fẹ́ kí ọ̀gá mi kan, Master BCM TV, mo fẹ́ kí wọn, mo fẹ́ ro ẹ̀yìn yẹn wa láti bá mi lọ follow Master BCM ní orí YouTube. Sẹ́rí yẹn tí mò ń dárúkọ yìí, bí n bá wà ní YouTube, gbogbo fídíò tí mo ti ṣe pátá lórí Ògbómọ̀ṣọ́, ẹ bá dórí YouTube wa báyìí, ẹ bá ń bẹ̀, ẹ bá níbẹ̀. Kódà kì í ṣe èmi nìkan tó bá sá jẹ́ Ògbómọ̀ṣọ́, adẹ̀wádìí ẹ̀ wò, bàbá yìí kì í sọmọ Ògbómọ̀ṣọ́. Bàbá yìí ò wá mọ̀ ṣe ẹ, ó wá dúró lójú kan náà, ọmọ lọ kọ́ mọ̀ bọ̀, ó dúró lórí òtítọ́. Bàbá yìí ó wá di òtítọ́, ó wá di òtítọ́ mú, ó wá ní orí ẹ̀ lòun náà dúró sí títí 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 tí tàfi wá ṣẹ́gun. Ẹ lè rí fídíò kan tí ó tako ọba lórí fídíò rẹ̀ lórí péjì wọn. Ẹ lè rí fídíò kan tí ó tako ń tá a bá sọ lótìtọ́ lórí fídíò bàbá yìí. Gbogbo ẹni tẹ́ jẹ́ ojúlówó Ògbómọ̀ṣọ́, gbogbo yín pátá ni mo fẹ́ bẹ̀, gbogbo yín ni mo rọ̀, ẹ dákun. Àkọ́kọ́ ni pé ẹ bá mi máa ṣàdúrà fún Master BCM TV, kẹ́ ẹ sì bá mi lọ follow YouTube wọn. Ní tí ò yẹ lómi nìyẹn, èmi ní YouTube ṣùgbọ́n mi ò lò fún life. Tẹ́lẹ̀ mi ẹlẹ́mi ò bá sọ ah ní tí wọ́n jẹ ní wá, ẹlẹ́mi ò fẹ́ gbó YouTube ni, mi ò mean business, èmi ò mean ní débẹ̀ yẹn. Ní tẹ́mi tí mo ń gbà lérò, ní tí mo ń torí ẹ̀ jáde, òun ní kálàfíà kọjọba ń lu mi, òun ní pé kẹ́nìkan ó máa fi ìlú wa kọ́ máa fi ta, kọ́ máa fi pa mí dín. Èmi ìtẹ̀mí ń ṣe bí dáwà ni. So pé owó ní gbà ó fẹ́ ṣe kíní kan bí máa ń wówó ni. Ẹ bá dórí Facebook ẹ, YouTube mi, ẹ lè bá life mi ọ̀kan dodo ẹ lè bá mi báyìí. Ẹ wá máa yẹ èèyàn tó ti wá, ẹ lọ ṣe màní tí mo torí ẹ̀ wá kọ̀hún, torí tèmi ṣáà wá tà ní pé àníṣe bó o ní irọ́ òsè ní di òdodo mọ́ wa lọ́wọ́. Nítorí tì mí jáde jù níjọ́ tí mo rí pé wọ́n ẹ fẹ́ máa fi orí adé ìlú mi ta yín. Tó bá jọ́ bẹ́ẹ̀ sì ni àwọn ò tí ì tó sẹ́ni tó mọ̀ dá sọ́rọ̀ ẹ̀sìn lọ títí kí la ti mọ̀ bí táwọn bàbá wa wà, táwọn àfa wa wà, táwọn dá sí yun. Àmọ́ ọ̀rọ̀ lu ahẹnu wa tọ́ ẹnu mi tọrọ mẹ́wọ̀n ní tí n bá sì mọ̀ ní ìdásí. So èmi ò tí n bá fẹ́ even ní Facebook, ẹ mi monetize Facebook dàárọ̀ yìí. Tẹ́lẹ̀ mi ò wóróworó ẹ Facebook jẹ́ ní ẹ fẹ́ máa gbowó ni, ẹ fẹ́ máa ṣe kíní kan ní kíní kan ní. Àmọ́ bàbá yìí, Master BCM yìí, òun ní máa jẹ́, òun ló tún jẹ́ kí ọ̀rọ̀ yọ máa rìn. Ní bá ti ṣe live báyìí, mi ò send live mi sí wọn rí. Master BCM á dẹ̀ gbé live yẹn, á tún wá sọ̀rọ̀ lórí, á tún expatiate láìsí pé à ń fún wọn kọ́bọ̀. Mi sọ ọmọ Ògbómọ̀ṣọ́ o, ẹni táwọn yìí ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. So nígbà táwa ti rí àwọn ọmọ àlè láwọn ọmọ ọkọ tí jásí pé ọmọ ìlú ni wọ́n, tí wọ́n sì ń wúwo ọmọ àlè, tọ́ba ń rí àwọn tí ì ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n wá ń dúró tì wá pé kò ti tọ́ sí kíni kó lè ba lékè, tí wọ́n ń jà fún ọba àlúwa, bàbá kí wọ́n tó bá ṣàdúrà fún wọn, kò tí ì burú jù mọ̀nà. Tọ́ba dé appreciate wọn. Ẹnìkan ní ẹ ọmọ fi ẹ pawó ni, ẹ wọ́n fi mí pawó, èlé wọ́n fi mí pa. Ìwọ náà máa gbé sórí péjì ẹ fúnra rẹ mu ni ẹ nítorí wọn ṣe fún kó wáyé mọ̀ ṣe. Ẹni tí já sí pé tó bá yẹ pé Master BCM náà fi wá pawó ni, àìmọye tó lè dá sí tí sọ Ògbómọ̀ṣọ́ tí yóò mọ̀ wá fún. Ṣùgbọ́n ẹni yìí wádìí òdodo, ó dẹ̀ rí òdodo, fi òdodo múlẹ̀.
Ó dẹ̀ dúró tán yẹn. Ìbáṣe láwọn ọmọ inú àwọn tí wọ́n ń pera wọn náà ní lọ́gọ̀ Ògbómọ̀ṣọ́ tẹ́ pé wọ́n lọ, wọ́n ń bọ̀ ni. Tó bá ti pè lẹ́yìn ọba díẹ̀, wọ́n tó ní ẹ kábíyèsí ẹ̀fà wọn mọ́ra tí wọ́n mọ bí tí wọ́n dùn sí, tó mọ̀ wá wá wí, tí wọ́n sì mọ ìdí òótọ́. Tó bá ti mọ̀ pé ìgbà yìí ni ọ̀rọ̀ òtítọ́ ń bẹ, ìwé làbúrò mọ́ sọ pé ẹ ò fẹ́ bàjẹ́ nìkan. Kò sí bó ti fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ kó sẹ́tù láyé, bó ti fẹ́ kí èmi jẹ́ ọmọ ìjà sí nǹkan ẹyọ kan tó ní padà sí ẹnìkan, ó lè ní sẹ́nìkan. Nígbà tẹ́ni tí ò ní nǹkan bá lóun ní, ẹni tó sì nìkan sì dúró, tó bọ́ pàlọ́ ẹni tí ò ẹni tó nǹkan ló ní ìfẹ́ tó ẹni tó nǹkan ló ní, tó wá gbàfẹ́ lẹ́tọ̀ rẹ̀, ẹni tí jásí pé ó gbà lọ́wọ́ rẹ̀ ní òní dùn. So kí ni rẹ̀ mọ́ dùn mọ̀nà? So àwa tó ní pé káwa bàjẹ́ níbí, káwa bàjẹ́ níbí, àwa ní tá a rí tó clear fún wa, àwa láàárín mọ́. Kò possible now. Èèyàn gbọ́dọ̀ bàjẹ́ níbì kan, àwọn nínú padà nígbà tó bá padà yá, wọ́n padà rí pé alábàjá òdodo ní sọ. Ṣùgbọ́n ẹ̀fẹ́ bàjẹ́ níbí, ẹ̀fẹ́ bàjẹ́ níbí, ẹ̀ mọ̀ bí tẹ́ dúró sí, bẹ́ẹ̀ tí ń lọlẹ̀ ń bọ̀. Master BCM yóò ṣe bẹ́ẹ̀. Ọmọ Olúwa sì kọ́, ó dúró lórí òdodo ni. So mo rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ mò ń bẹ̀ wá ni, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ òtítọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró lórí òdodo yẹ́nyẹ́n, mò ń bẹ̀ wá, ẹ dákun, ẹ bá ń lọ sórí YouTube page Master BCM TV yìí, ẹ bá mi subscribe, kẹ́ follow Master BCM. Ẹ rí àgbákò òdodo ọ̀rọ̀ ńbẹ̀. Ẹ rí àwọn fact lórí page wọn. So Master BCM, mo tó fàsìkò ìsádùá fún yín. Nǹkan ní tí náà ní bàjẹ́, nǹkan ní ò ní bàjẹ́, kò ní nǹkan ní ìlú tí náà ní dàrú. Ṣe rí bá ti ń jà, bá ti ń fà lọ́wọ́ ẹ̀ nísìnyí lójú àwọn nǹkan ọ̀tá ni wá láwọn tí ò mọ àníyàn tàbí ń ṣe. Mo lè fi Muhammad búra, mo lè mọ sọ pé tọ́gbẹ́ mi kọ́ tí mò ń ṣe, tó bá wà bias, ó kù mí ọkọ lọ́hùn. Ṣùgbọ́n dédé tí mo rí ni mò ń sọ, dédé tí mo rí ni mò ń sọ. Gbogbo thank you, Mr. Lasukanmi Abdullahi, thank you very much. Dédé tí mo rí ni mò ń sọ, fact dẹ̀ nìyẹn. Mo lè tún sọ láyé àníwòrán kẹ́ ẹ sọ irọ́ di òótọ́. A kì í torí pé personality wa, pé bá ṣe nífẹ̀ẹ́ èèyàn sí, tó bá nífẹ̀ẹ́ èèyàn, àrò ọ̀tọ̀ nìyẹn. Ẹ wo ọlọ́pàá, ọlọ́pàá ní àdíyà kan, tó bá ń bọ́lọ́pàá ṣe ọ̀rẹ́, ẹ tó bá ń bọ́lọ́pàá ṣe ọ̀rẹ́, tí o bá dé, tí ọlọ́pàá bá lọ ní case ní station, tọwọ́ lọ jẹ̀bi, tó bá dé station, ọlọ́pàá ṣe kí ni yóò ṣe ń kí yóò á sì pa tó wọn mọ́rí ni o. Ó pàṣẹ lọ́ba lẹ́yìn lọ́fíìsì lẹ́yìn, àmọ́ ní gbangba ní station yẹn, ọ̀gá kọ statement ni o, write your statement ni ó sọ o. Ẹnìkan ní you are collecting money for what you are doing. Bàbá ló bá ní ká said it. Bàbá ló bá ní ká sọ pé ó lè mi ń gbowó, wọ́n lè mi ń gbowó. Wá tẹ̀yìn máa ń ṣe ní tẹ́ ẹ̀ bá rí, wá tẹ̀ máa torí ẹ̀ fẹ́ ṣe rí búwáyì, ó sì fẹ́ tara mi ṣe sí ọ̀lọ́ fún mi lówó. Níjọ́ mo ti bẹ̀rù ló fún mi rí jàmó, ó sì bẹ̀rù Ọlọ́run. Lọ́mọ níka tó sì ń parọ́ máa ń ṣe báyìí, wọ́n sì ń gbọ́. Tí wọ́n lọ wá ń fún mi lówó, ló ń kówó fún mi, wọ́n ló ṣe dáadáa fún mi, ó ní mò ń gbowó. Ìyẹn ọ̀rọ̀ yẹn tẹ̀yìn tí ẹ̀ báyọ̀ ń wálé ni. So àmọ́ tó nípa nífẹ̀ẹ́ èèyàn, ẹni ó sì ṣe tí yóò da, àní lè bá wí, kò possible. Ẹni bá ṣe tí yóò da, bó ti wù kó tó, ká súnmọ́, ká nífẹ̀ẹ́ rẹ̀ tó, àbọ̀ wí. Níjọ́ tí mọ́mọ́ Habibullah sọ̀rọ̀ kan láàfin àbí sọ̀rọ̀ ọ̀rá mi jáde, mo sọ pé tẹ́ sọ yóò da. Mo jáde sí wọn ni mo ní tẹ́ mọ, mo ní tẹ́ sọ Imam Habibullah kò da, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn tọ́lá ń tẹ̀lé tọ́lá ń tẹ̀lé Alájí alábàáfàtọ́lé àì tọ́lá, kò sẹ́ni tó lè tó jáde tó bá wọn sọ tọ̀rọ̀ rí. Bó ti wù kẹ́ni máa ṣe, ẹ̀dá kan wà láyé, wọ́n wà lọ́rọ̀ ṣẹlẹ̀, wọ́n wà ní ọ̀rọ̀ ṣẹlẹ̀, ẹ wà lẹ́nu yẹn ò jẹ̀bi rárá rárá. Kò sẹ́ni tí ó sọ̀rọ̀ ṣẹlẹ̀ tí ò ní níbi kan tó ti jẹ̀bi. Ó lè mọ́ pọ̀, yóò pọ̀ jura wọn lọ ni. Ẹ sọ̀rọ̀ pé àfàtọ́lé àṣẹ tí ò darí ẹgbẹ́ ń bá sábò sí nìyẹn. Jọ ti ń bá rí pé àfà yẹn ṣe ń tọ́ ń jọra mọ́tò, èmi yìí congratulate mọ́mọ́ tọ́lé tọ́ra mọ́tò. Táwọn kan ní pé àròsọ fi à wọ́n tún wá congratulate. Mo ní èmi oríire ní sẹ́mi bínú oríire, èmi kì í bínú oríire yẹn. Kí ọ̀tá mi kọ́kọ́ lọ́la yìí ní ẹkú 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 sílé oríire tí òbí tèmi lọ́wọ́. Ṣùgbọ́n ìwà nítorí pé tó ṣe tó dáhùn kí n kọ́ wá sàbòsí kí wá tẹ̀lé, kò possible. Ní tẹ̀lé ìlàyé fáfábòsí o, kò sí bó ti lè fẹ́ ṣe mí tó. Gbogbo mo ti gbá pé wọ́n fẹ́ wá gbé mi, wọ́n fẹ́ lù mí ni, mo fi Muhammad búra yìí ní dákẹ́. Ah, no, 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 mo fi Muhammad búra, o lè wá kú òní ẹ fẹ́ràn àjọ nǹkan ní à wọ́n fẹ́ joyè lọ́dọ̀ kábíyèsí ni, mo tó kọ́ tó wọ̀n pè mí tán. Ẹ fẹ́ joyè ni, ẹ fẹ́ ṣe gbá, ẹ fẹ́ ṣàwo ni. Ohun tẹ́ rí kẹ́ wí, ohun tẹ́ rí kẹ́ pè wá, ohun tẹ́ rí kẹ́ sọ lórí òdodo yìí náà. Gbogbo àwọn tẹ́ ń gbé náà, kò sí tẹ́ fi ń gbọ́n ju pé kí wọ́n lè bá sọ pé òdodo táwọn sọ yẹn kì í sọ òdodo mọ́ ni. Ìjọ wọn gbé àwọn bàbá atúnṣe jọ ní, wọ́n láwọn kan ni wọ́n gbé, wọ́n láwọn kan láwọn arrest ẹ̀. Nígbà tí àwọn bàbá yóò ṣe apology, àwọn tí wọ́n láwọn kọ́ ní àwọn arrest, àwọn náà ní padà ń fa apology yẹn ṣàdúrà fún sáwá go adapt ni. Àgọ́ bẹ́ẹ̀ bá ń tàn wá, ẹ̀ lè tàn Ọlọ́run, àbíkálẹ̀ ń tanra yín dé, ẹ̀ lè tàn wá gan bàtà tó ju ọ̀fọ́. Ẹni tí ó sì burú ọmọ, ẹni tí ó sọ fún ní wí, ẹni tó ṣèkà ọmọ pé skáà ló ń ṣe, èèyàn tí ó sọ fún ní wí. Èyí nǹkan mo tiẹ̀ bá wálé ní. Ẹ jọ̀ọ́ mi follow Master BCM TV ní YouTube. Èmi ò lo YouTube program mi. Ah, fẹ́ gbowó ni, èmi ò lo. Mo ní YouTube lẹ́yìn kí n lọ bẹ̀, kí n lọ wo fíìmù, kí n lọ àwọn lẹ́yìn tó bá tún ṣe àṣìbẹ̀ pé kí n wo Facebook mi monetize ẹ̀ dárọ̀ ẹ̀. At least mo dẹ̀ ní followers tó ti lọ bí 6,000 followers. Mi ò wọ́n ti ń gbowó mẹ́. Mi ò dẹ̀ kọ́ rẹ́dí àti kọ́, mi kọ́, mi ò dẹ̀ ráyè láti kọ́ pé bọ́ọ̀lù wọn ṣe ń ṣe. Torí tí mo wá fún kọ́hùn, tí mo wá fún ni pé àbùkàn ò ní kan orí ìtẹ́ orí àpèrè sọ̀hún káwa ò sì wà láyé. Àbùkàn láyé ò ní torí pẹ̀ sọ̀hún. Bẹ́ẹ̀ sì ni àbùkù kan ò ní kan Ògbómọ̀ṣọ́.
Káwọ wà, káwọ sí wà, ká máa wọ́n. Ọ̀rọ̀ bàbá yẹn kọ́ mọ́ wálé ni o tó ṣe I don't know. Ṣùgbọ́n ní tèmi sọ ni pé gbogbo pé àgbẹ̀ àlù ni kí à wáyé tẹ́ mọ èèyàn jáde, àwọn kan náà jáde fáyìn náà tí wọ́n ń sọ̀rọ̀ náà. Kàbísọ́lá ti bú àìmọye èèyàn l'Ógbómọ̀ṣọ́ mọ́nà. Kàbísọ́lá ti bú àìmọye àwọn àgbàlagbà l'Ógbómọ̀ṣọ́, ó ti fi wọ́n ta yín. Wọ́n kálukú ń wòran pé tọ́ orí Facebook ní kálukú wà. Free world ni o lè sọ tó bá wù ẹ́, tó bá ti wá nípa wà àwọn nǹkan gun àwọn imam, ìkangun tí àwọn nǹkan gun tí wọ́n ń sọ fún yín pé ní tẹ̀sí ọ̀dà, tó bá ti wá sọ̀rọ̀ kan tán dákọ̀ yín pẹ́rẹ́, ó di kẹ́ gbé wọn. Mọ́ní àmìlà sọ́ọ̀lẹ̀ a fálì náà sí gbogbo tí kó wá bá ṣe, ó ṣe fúnra ara rẹ̀ ni o. Alija sáwọ́ bí jùsẹ̀ amal bí yẹn bá ń ṣe lé ní tí bá mú jẹ, tó bá padà yá ní tí yóò bí ní ó padà bí ní o. Tó padà ń sọ̀rọ̀ là ń ṣàbòsí yóò bí wa kára alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ gan wọ́n dà fún kó wa wa káwá lẹ́yìn náà lẹ́ ń ṣàbòsí, lẹ́ ń fi tẹ́ ẹ ní bagun kan jẹ́. Alálẹ̀ Ògbómọ̀ṣọ́ wọn dà fún kó wa yín. Ọlọ́run gẹ́gẹ́ fúnra rẹ̀ yóò sì mọ bí ó ti sọ kó wa yín lẹ́sàn. Salamu aleykum.